To Baba BGS Banana. Ọgbọ́n your 38 years on stage. IMT for you. Islamic music and talent number one. Òjò tí ń pagún bọ̀, ọjọ́ ti pẹ́ o. Òjò tí ń pagún bọ̀, ọjọ́ ti pẹ́, no be today o. 38 years lórí ìtàgé, lórí èmi kọ́. 38 years lórí ìtàgé, kò kéré. Ara sán, atẹ́gùn fẹ́, ìjì ìjà kò gbé wa lọ. Adúpẹ́ pa òbógun lọ, aṣẹ́gun ọ̀tá, ẹ̀sọ́ kò tí lọ. What don't kill you make you stronger. Ohun tí ó pa ni ó mú nílé. BGS Banana, ọgbọ́n inú, ọgbọ́n inú, ọgbọ́n inú. Adúpẹ́ ṣe, bàbá adúpẹ́ ṣe lórí ayé BGS Banana, adúpẹ́ ṣe. Adúpẹ́ ṣe, Olúwa adúpẹ́ ṣe lórí ayé BGS Banana, adúpẹ́ ṣe. Akíkọ́ bá ní bẹ̀rẹ̀, akíkọ́ bá ní jòkó, gbogbo ẹ̀yin arọ́ bá fi, mo lẹ́yìn arọ́ bá fi, ìdọ̀bálẹ̀ lákọ̀ọ́bà o, lákọ̀ọ́bà o. Prince Gbadebo ọmọ sókìtàn, kò ní sú ẹ, kò ní ẹ̀yọ́, yìnyínyìnyín kò lè ṣe mí yàn, bàmí máa bá ṣe lọ, máa bá ṣe lọ, máa bá ṣe lọ. Yẹ́sàrẹ́ lélẹ̀ àwọn bàbá ẹ̀ wá. Prince Gbadebo, ìwọ lọmọ Ìkòròdú ọ̀gá, ọmọ ìmàlẹ̀ àfẹlẹ̀jà, ọmọ ẹ̀lúkú mẹ́tẹ́, ọmọ ẹ̀lúkú mẹ́tẹ́, ọmọ sáwọn ní koríki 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 ẹsẹ̀, ọmọ àfíjú ọjà lórin gbẹdẹkẹ, ọ̀bùn ọjà fàṣíọṣíọ, ọmọ ṣíyọṣíyọ ni ó rẹrù àfíjú ọ̀lẹ, àfíjú torí ẹ kò ní wúrà lọ́jà, ara ògè lórí lọ. Ọmọ alágẹmọ 16, ọmọ oṣù márè, oṣù márè pupa tó yọ láwọn fi ọba. Ọmọ àfíjú olórí, àfíjú olórí tó bàbá mẹ́ta. BGS Banana, ọgbọ́n inú, ó gbọ́n nínú, ó gbọ́n níta, ó gbọ́n níbi gbogbo. Bàbá èlò àdúpẹ́ ṣe, bàbá àdúpẹ́ ṣe lórí ayé BGS Banana, àdúpẹ́ ṣe, àdúpẹ́ ṣe, Olúwa àdúpẹ́ ṣe